Well, I
Me, wetin be this? Wetin be this? Wetin be this? Jesus.
Èèmọ̀ tí o ṣòkan bàbíúrì lálejò.
This is
Èèmọ̀ tí o ṣòkan dánlódù rẹ̀ tí o kan bàbíúrì lálejò. Èṣe pé ó mọ̀ tí o kan.
Hello, man. Hello, who is telling you that I'm
Àyàwá náà mọ̀.
Never I tasted like
Àwa náà ti sọ pé kò mọ̀ tí ṣòkan bàbíúrì lálejò.
Gbogbo àwọn àìṣedéédé ara yín, Jésù á mú kúrò torí ẹ gbádùn tán.
Shit, man.
Kódà.
Ayé mi tèmi bá.
Oh, my sweetie, I love you.
Ẹ gbà mí. Ó tẹ ríran róbìnrin.
Come give me a hug, man. Oh my God.